Mo kí yín, mo kí aráalé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò mí. Èmi, orúkọ mi ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, Olú, tí gbogbo ènìyàn ń pè ní Olú Local. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ̀yin èèyàn mi. Ẹ mọ̀ pé tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú lọ́dọ̀ ti tèmi. So mi ò ń dédé wá, àmọ́ tá bá rí nǹkan tó yẹ ká sọ, ká fi gba ara wa níyànjú, màá jáde wá, màá wá sọ. Ìṣítí ní ti tèmi. Mi ò wá láti wá condemn anybody, but ká wá gba ara wa níyànjú àti ká tọ́ra wa sọ́nà. Mi ò dẹ̀ wá láti wá bú ènìyàn. Bẹ́ẹ̀ ni, àbẹ̀tà a lè gba ara wa níyànjú, a lè ṣíra wa létí ọ̀rọ̀, a lè tọ́ra wa sọ́nà. Bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ, kò dẹ̀ sí ìjà ńbẹ. Ẹ ṣé, ẹ̀yin ènìyàn mi. Ọ̀rọ̀ kan ni mo mọ̀ bá wà. Mo wo ètò kan lánàá, arákùnrin kan tí wọ́n ń pè ní Quadri Hamzat. Ó fi Ghana ṣe ibùgbé. Ètò tó ṣe ní àná, ó gbé bàbá wa Satguru Maharaji, ó gbé wá sórí ètò wọn lánàá. Inú mi sò dùn lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú oríṣiríṣi comment àwọn ènìyàn àti nígbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í pè sórí ètò náà, inú mi dùn. Àmọ́ ẹnìkan ṣo tó múnú mi dùn jù, ìgbàkígbà tárábìnrin yẹn bá wo fídíò yìí, kárábìnrin yẹn kó tẹ̀síwájú nínú ìgbàgbọ́ tó ní. Bẹ́ẹ̀ ni, kárábìnrin yẹn tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni, arábìnrin yẹn, orúkọ ẹ̀, ó ń jẹ́ Títílayọ̀ Fatima. Arábìnrin yẹn sọ̀rọ̀ tó mórí pípé wá, because gbogbo àwọn tó kù náà tó sọ̀rọ̀, àwọn náà ní reason tó ń ṣe sọ bẹ́ẹ̀. Àmọ́ ohun kan ṣoṣo tí mo fẹ́ tó mú mi wá gangan ni pé, ṣé rí Satguru Maharaji, bàbá pera wọn ní ọmọ bíbí ìlú Ìbàdàn, wọ́n ní ìdílé ọba làwọn ti wá nílùú Ìbàdàn. Bàbá yìí sọ gbogbo ohun tó yẹ kó sọ. Àmọ́ nínú àwọn ọ̀rọ̀ bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ bàbá yìí ò yé, tó jẹ́ pé ọ̀tọ̀ nìkan tẹ fi ń dáhùn. Bàbá yìí ń sọ̀rọ̀ lówe-lówe, parable ni bàbá yìí fi ń sọ̀rọ̀. Bàbá yìí ò pera ẹ̀ lọ́lọ́run. Bàbá yìí ò dẹ̀ sọ pé òun ò gbà pé àwọn ànábì wà, òun ò gbà pé àbí Jésù kò sí. Ó gbà pé wọ́n wà. Bẹ́ẹ̀ ni. Àmọ́ bàbá yìí ń jẹ́ kó yé wa pé Maharaj tòun yẹn o, ìyẹn ni orúkọ Ọlọ́run tòun. Ó ní pé àwọn òyìnbó wọ́n ṣe kí ni? Wọ́n brainwash wa títí ẹ̀ nìyẹn o, kẹ́ gbọ́ mi yé o. Títí wọn náà wọ́n ń sọ yẹn o. Wọ́n ní àwọn òyìnbó brainwash, wọ́n dẹ̀ sọ story tó bí Guru Maharaji jáde. Èèyàn tó bá tẹ́tí sí program yẹn lánàá á mọ̀ pé ohun tó bí Guru Maharaji gan jáde, òun ni pé bàbá yìí ṣoore. Nínú oore tí bàbá yìí ṣe, òun ló bí Guru Maharaji jáde látara àwọn tó ṣoore yẹn fún. Bẹ́ẹ̀ ni. But àwa ènìyàn tí a bá ń gbọ́ program, ẹ jẹ́ ká máa farabalẹ̀. Ẹ jẹ́ ká máa farabalẹ̀. Kó kàn ṣe pé lóòótọ́ gbogbo wa la gbà pé Mùsùlùmí, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, a gbé sórí. A fẹ́ gbọ́ nǹkan míì mọ́.
Kristẹni, Jésù Kristi Olúwa wa, a gbé sórí. A fẹ́ gbọ́ nǹkan míì mọ́. Àti ẹ fẹ́ gbọ́ opinion àti idea àwọn olúkúlùkù mọ́. Ok, nígbà táwa ti wá mọ èyí tó jẹ́ pé lóòótọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun la gbàgbọ́, wá ìta ṣe wá kí la wá tó wá ń jáde wá sí nǹkan tí ò kàn wá fún? Tó bá dẹ̀ jẹ́ Jésù Kristi la gbé dání, la gbàgbọ́, kí la wá tí wá ń tẹjú mọ́ nǹkan míì tí ó yẹ ká tẹjú mọ́ fún? Ẹni tó bá fi làákàyè gbọ́rọ̀ bàbá yìí á mọ̀ pé bàbá yìí, ohun tó gbé dání ó dá lójú. Tá bá dẹ̀ ní ká sọ reality pẹ̀lú nǹkan tí bàbá yìí ń sọ, àwa gan rí point pẹ̀lú nǹkan tí bàbá yìí ń sọ, torí pé number one, Maraji, ó ní Maraji orúkọ Ọlọ́run tòun. Gbogbo nǹkan tẹ́ dẹ̀ bí, ó ní tí ìwọ bá ti gbàgbọ́ nínú orúkọ Maraji, ó ní kò ṣe kí ni, ó ní gbogbo nǹkan tó bá ń wá, ó ló máa bọ́ sí. Ẹlòmíì ló ń wówó, ó ní kọ́kọ́ lọ gbàgbọ́ nínú Maraji. Ẹlòmíì oríṣiríṣi nǹkan náà ń sọ lánàá, ó ní ṣé ìwọ ti gbàgbọ́ nínú Maraji? Tí ìwọ bá ti gbàgbọ́ nínú Maraji, kó tó sùn, ìwọ sọ pé Maraji o, báyìí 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 o. Ó ní tí ò bá ti rí bẹ́ẹ̀, kílẹ̀ tó mọ́, ohun tó bá wù yín ni kẹ́ sọ. Jésù Kristi gan fún ara Olúwa wa sọ nínú ìwé mímọ́, ó ní tí àwọn ènìyàn wọ̀nyí ò bá rí iṣẹ́ àmì àti ìyanu, wọn ò ní gbàgbọ́. Ìdí nìyẹn tí oríṣiríṣi iṣẹ́ ìyanu tí Olúwa ṣe láti fi jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé Olúwa ń bẹ. And this man saying the same thing. He doesn't condemn Jesus Christ. He doesn't condemn Prophet Ànábì Muhammad sallallahu alaihi wasallam. He doesn't condemn them. But ó ní àwọn ti wá, àwọn ti lọ, òun lòun wà nísìnyí. Òun ni bàbá wọn. Ló parable ni. Ó yá, ẹni pé ṣé guru, ẹni ṣé Maraji tiẹ̀, ẹni kan bí pé ṣé Maraji tiẹ̀, ṣé ó wà láyé ni àbí ó ti kú? Ẹ yẹ máa gbọ́ àwọn question tẹ́ ń béèrè. Èèyàn sọ pé God tí àwọn òyìnbó sọ pé àwọn brainwash wa pé Maraji ló ń jẹ́ títí ẹni yẹn. Is still same the man is still saying the same thing. Junction kan náà ní gbogbo wa wà. Ó pọ̀ Ọlọ́run tiẹ̀ ní Maraj, àwa pè ní God Almighty. Bẹ́ẹ̀ ni ó gbà pé àwọn ànábì àti ànábì Isa àti ànábì Mọ́mọ́, ó gbà pé àwọn méjèèjì òjíṣẹ́ ni wọ́n. Ó dẹ̀ sọ fún wọn pé ó lé ènìyàn ló bí wọn gẹ́gẹ́ bí ènìyàn ṣe bí òun. Kílẹ̀ tó ń wá, kílẹ̀ tó ń wá, ẹ kàn ń béèrè oríṣiríṣi question. Ohun tó yẹ kẹ́ béèrè, ẹ béèrè. Ó yá, ẹni tó bá nígbàgbọ́ pé Maraji, ẹni kó lo agbára kí Sunday Igboho kó jáde níbi tó wà yẹn, àbí àwọn tó wà látìmọ́lé kan jáde. Kí ló dé tẹ̀yin ò pé Jésù Kristi yín kí Sunday Igboho jáde níbi tó wà? Mo bí yín ni o, torí ẹ̀ ń gbé máa yẹn condition pé tó bá yẹ pé lóòótọ́ ló ní agbára, kó pe Maraji kí wọ́n release Sunday Igboho níbi tó wà. Ẹ̀yin ò ṣe pé Jésù Kristi kí wọ́n release jọ Sunday Igboho níbi tó wà lẹ́sẹ̀kẹsẹ̀? Ẹ ṣe pé Prophet Anobi Muhammad kan release Sunday Igboho níbi tó wà lẹ́sẹ̀kẹsẹ̀? Èyí ṣe tẹ́ fi tó yẹ pé gbogbo nǹkan láì fún yín bí ká máa padán idán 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 iná ní láì fún yín. Ẹ kì í tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbàgbọ́ pé Ọlọ́run ló ní àdánwò, òun ló ń fàdánwò kànyàn torí ìdí kan ni. Joseph nínú ìwé mímọ́, Olúwa mọ̀ nípa ẹ̀wọ̀n tó ṣe, gbogbo everything about his life, láti jẹ́ kí Joseph dé ilẹ̀ ìlérí ẹ̀.
Ọlọ́run tó ètò ẹ, wo bó ṣe tó. At the end of the day, kí ló padà end ẹ̀? Ayọ̀ ni. He now become a prime minister nílùú Egypt. Kí ló ń ṣe yín tí ẹ pé tí wọ́n bá ti ń ṣe program, ẹ ní farabalẹ̀ kẹ́ gbọ́ bí nǹkan tí wọ́n ń sọ, ẹ ní farabalẹ̀ kẹ́, àgàgà tí wọ́n bá ti gbé ìránṣẹ́ Olúwa wá? Any program tí wọ́n bá ti gbé ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n bá ti gbé wọn wá, ẹ máa farabalẹ̀. Gbogbo nǹkan tó bá ti ń sọ lẹ́nu, ẹ máa farabalẹ̀. Ẹ má máa gbé belief yín nìkan òun ni kẹ́ máa gbé wá sí orí program. Ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀ lánàá. Ẹlòmíín lòun ò tiẹ̀ gbọ́ ní eléyìí o, ó ló pa òun lẹ́rìn, ó ló ṣe gbá kan, òun rẹ́rìn. Ẹ̀rín wo ló ń rín? A old man ó ń sọ fún yín pé òun ti súnmọ́ obìnrin mọ́ nígbà tóun ò tí ì mọ marriage, which is 1980 lòun ti súnmọ́ obìnrin mọ́. Ó ní láti 1980 yẹn di 2021 tá a wà yìí, òun ò súnmọ́ obìnrin mọ́. Kò yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹni Ọlọ́run ni, àbí torí pé ẹ ti ń wọ aṣọ pupa lọ́rùn ẹ̀? Kò yẹ kẹ́ ẹ mọ̀ ni. Gbogbo wọn tẹ́ pè ní wòlíì yín, èwo ni nínú wòlíì yín tí ò ti bóbìnrin mẹ́fà, mẹ́jọ, mẹ́sàn-án sùn, mẹ́wàá sùn? Èmi gba ìyàwó níyàwó. Ẹni ní pé látìgbà tóun ti gba Maraj, Satguru orúkọ ẹ̀ nìyẹn. Maraj, ó ní orúkọ Ọlọ́run tóun nìyẹn. Ó ní Ọlọ́run kò ń ṣe God lọ́dọ̀ tòun, orúkọ yìí ń ṣe God. Ó ní Maraj ní tòun. He still saying the same thing. Àti wọ́n tó pe Ọlọ́run ní God, àtẹ̀mí tí mo pè ní Maraj, àti wọ́n tó pè ní Jehovah, àti wọ́n tó pè ẹ, even though sef mi ò lọ sí Mecca rí. Àwọn tó lọ, 99 name of Allah tó wà ní Kaaba yẹn tó wà ń bẹ̀, 99 name of Allah náà pé mi ò mọ, mi ò débẹ̀. If it is true, ẹ̀yin náà ẹ wo orúkọ yẹn, 99 name of Allah. Ṣé orúkọ kan lẹ́rù pọ̀ Ọlọ́run ń jẹ́ ni? Ta ló mọ Ọlọ́run kó wá wí? Ta ló mọ Ọlọ́run kó wá sọ? Ta ló mọ bọ́lọ́run ṣe ń operate? The man is saying, the man is speak out of his spirit, out of spirit. The man speak out of spirit. Ẹ̀yin wà nínú ẹran ara, ẹ fi ń sọ̀rọ̀. Èèyàn wà nínú ẹ̀mí, ó fi ń bá yín sọ̀rọ̀ with parable. Tẹ bá wá fẹ́ bá rú èèyàn bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀, ẹ mọ̀ pé máa ṣe làákàyè ni. A old man ó ní látìgbà tóun ti gba marriage, which is tóun ti gba Ọlọ́run sínú ayé òun o, ó lóun ò súnmọ́ obìnrin, kò níyàwó, kò ní ẹni ẹ kò ní kankan. Ẹ sọ̀rọ̀ lọ síbẹ̀, ó jẹ́ kó yé yín pé kẹ́ gbàgbé ẹ̀. Kò tí yẹ kó yé yín ni. Ẹ dẹ̀ tún sọ tó the extent ẹ pé àwọn ẹni àwọn pásítọ̀ yín, wọ́n lọ ń bá. Ó tún jẹ́ kó yé yín ìwà tí wọ́n ń hù, tí wọ́n gbé dání tí ò dáa. Bàbá ẹ̀ ń sọ, ẹ̀yin béèrè orí, ẹ̀yin béèrè ọrùn. Bàbá ẹ̀ ń preach ìfẹ́, ẹ̀yin sọ̀rọ̀ jargons lẹ́nu. Ìfẹ́ gangan fún ara ẹ̀kọ́ ni Jésù ni Olúwa wa. Ìfẹ́ ni Jésù náà. Àbí Jésù wá pariwo ẹ̀sìn fún yín ni? Ẹ sọ ẹ ṣé ẹ̀sìn ni Jésù wá pariwo fún yín, àbí ó ní kẹ́ wá ká nífẹ̀ẹ́ ara wa? Ká kúrò nínú ẹ̀ṣẹ̀, ká gba Ọlọ́run ní ọ̀kan. Bàbá pé tiẹ̀ ní maraji, ìwọ pé tiẹ̀ ní Allah, èyí àwa pé tiwa ní God. We are still in the same junction. Ẹ wo gbogbo pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń pariwo Allah yín tó.
Pẹ̀lú ẹ ṣe ń pariwo God yín tó, ẹ wo ilé ayé yín lóde, ẹ wo ẹ̀sìn yẹn náà lóde, ẹ wo gbogbo everything, criticism everywhere, violence, bloodshed, hatred, compromising. Gbogbo everywhere, ìwà búburú ó gbanú ìjọ kan. Pásítọ̀ fẹ́ràn ọmọ ìjọ, ọmọ ìjọ ò fẹ́ràn pásítọ̀. Pásítọ̀ fẹ́ràn ìyàwó ẹ̀, ìyàwó pásítọ̀ fẹ́ràn pásítọ̀. Oníkálukú lé nǹkan ayé kiri. Asán lórí asán, òfo lórí òfo. Ẹ wá ń pè, bàbá ń bá yín sọ òdodo ọ̀rọ̀, ọ̀tọ̀ nìkan tẹ́ fi ń dá bàbá lò. Ẹni bàbá pera ẹ̀ lọ́lọ́run. And I thank God the man cleared everything. Bàbá yẹn ò pera ẹ̀ lọ́lọ́run. Ó gbà pé Ọlọ́run, Ọlọ́run kan ni. Bẹ̀ orúkọ tó àwọn tó yẹ ká máa pè é lọ́dọ̀ ti tòun nìyẹn, òun ni Maraj. Ó ní tó bá dẹ̀ fẹ́ dánwò, ó ní kó gba Maraj. Bí àwa tá à ń polongo ìrere Jésù náà ni. Àtẹ̀yìn náà tẹ́ ń polongo ìrere Islam náà ni pé káwọn ènìyàn gba Islam. Àwa náà pé káwọn ènìyàn gba Jésù. Bàbá yẹn náà ń sọ bẹ́ẹ̀ tiẹ̀. Kẹ́ wá wo gbogbo ìwà tí bàbá yẹn ń hù. Èwo ni àwọn pásítọ̀ yín, general overseer yín, overseer yín, àbí kí lẹ máa ń pè, G.O yín, àìmọye G.O yín tó jẹ́ pé a lè ka iye obìnrin tó ń bá sùn nínú oṣù, ká máa sọ nínú ọ̀sẹ̀, ká máa sọ pé nínú ọdún. A old man, ẹ yẹ ká wo man yìí, ó lóun ti pé 74 years, right? Àbí tí mo bá correct, 74 years. Ẹ jẹ́ ká wo 1980 sí 2000, 2001. 1980 sí 2001. Ẹ jẹ́ ká wò ó. 1980 ẹ ṣí sí 2001, ẹ̀yin fúnra yín kẹ́ wo éèjì man yẹn nígbà tó ti stop ọ̀rọ̀ olóbìnrin dé. A ò lè sin Ọlọ́run pẹ̀lú mámọ́nì náà. Ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ Olúwa, wàá dúró ni, ó máa dúró, wàá fi kan lẹ̀ fún kan ni. Wàá fi kan lẹ̀ fún kan ni. O ò lè máa wá ayé kó tún fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run pẹ̀lú ayé. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín torí Ọlọ́run. Tí a bá rí ẹnikẹ́ni tí wọ́n bá ń ṣe program, tí wọ́n bá ń ṣe ètò tó jọ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àbí wọ́n gbé àwọn ẹni Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi ẹ̀mí dọ́gba. Ẹ jẹ́ ká wà nínú spirit. Ẹ má yẹ ká máa fi ẹran ara sọ̀rọ̀. Àbí ká kàn wò pé bí a torí a ti ní access láti orí phone àbí a ní access sí data, a kàn ń sọ̀rọ̀ jargons. No, ẹ jẹ́ ká stop ẹ̀. Mo bẹ̀ yín torí tọlọ́run, ẹ̀yin tẹ́ bá wo fídíò, ẹ lọ tún program yẹn wò. Bọ̀bọ̀ ẹ Quadri Hamzat ló ṣe, bọ̀bọ̀ tó wà ní Ghana ẹ̀, program ẹ̀ ni. Bàbá Guru Maharaji, ó ti di ẹlẹ́ẹ̀kẹta tí mo máa listen sí bàbá ẹ̀. À ń gbogbo ìgbà tí bàbá ẹ̀ bá dẹ̀ ti ń sọ̀rọ̀, mò ń rí i pé ìwà olódodo ènìyàn wà lára bàbá ẹ̀. Bàbá ẹ̀ ní pé àwọn òyìnbó wọ́n brainwash wa, wọ́n gba ẹ̀sìn tiwa lọ́wọ́ wa, wọ́n gbé tiwọn wá. Àtìgbà tó ti gbé tiwọn wá ẹ̀ náà, ṣáyégún ni. Ẹ sọ fún mi, ṣé ayégún? Látìgbà tó ti gbé tiwọn lé wa lọ́wọ́, àtìgbà tó ti gbé Islam wá sílẹ̀ Yorùbá, sílẹ̀ aláwọ̀ dúdú yìí, ṣé a get it right? Ẹ dá mi lóhùn. Àtìgbà tó ti gbé Christianity wá, èwo la get right? Ẹ sọ fún mi now. Mo ní kẹ́ ẹ sọ fún mi.
Èmi ò ní kò sí, èmi ò sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ Jésù àbí kò sí nǹkan tó ń jẹ́ Muhammadu, bẹ́ẹ̀ yẹ sọ fún mi láti ìgbà tó ti gbé wá fún wa yìí náà. Ẹ jẹ́ ká yára wa ní brain. Àwa ọ̀dọ́ ìwòyí, ẹ jẹ́ ká yára wa ní brain. Tá bá tiẹ̀ gba Jésù, ẹ má yẹ ká gba wèrè mọ́. Tá bá gba Islam, ẹ má yẹ ká gba wèrè mọ́. Ẹ jẹ́ ká gbà á pẹ̀lú orí pípé. Ẹ jẹ́ ká gbà á pẹ̀lú ìfẹ́. Ẹ̀yin Mùsùlùmí sọ pé Islam ẹ̀sìn àlàáfíà ni. Àlàáfíà dà? Àlàáfíà dà? Ẹ̀sìn àlàáfíà kọ́ lẹ pè ní. Àlàáfíà yẹn dà? Ẹ bá mi mú àlàáfíà jáde lọ́dọ̀ yín. Àlàáfíà dà lọ́dọ̀ yín o? Saheed Shittu àti gbogbo ẹ̀yin tẹ́ pera yín náà, àwọn àáfàá kan, ogun ẹ wà nínú ogun látọjọ́ yìí o, tẹ́ ń da orí social media rú. Àlàáfíà dà láàrin yín? Yàyà Gàmbàrí, ọmọ kékeré tí ò tí ì mọ̀ nǹkan kan, ẹ wo nǹkan tó sọ̀rọ̀ ẹ̀dà lórí social media. Àlàáfíà dà o? Ìbẹ́ ẹ̀sìn àlàáfíà ni. Ìmáàmù, àáfàá, gbogbo yín takora yín. Àlàáfíà dà? Ìlú Ìlọrin, ṣífì máàmù Yorùbá, ṣífì máàmù ti ẹ̀yin Fúlàní àbí Haúsá, ẹ̀ ṣọ̀rẹ́ pọ̀. Àlàáfíà dà láàrin yín? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá àlàáfíà jáde. Ẹ̀sìn àlàáfíà lẹ gbé dání o. Àlàáfíà dà láàrin yín o? Ẹ ní àwọn kan àáfàá ẹlẹ́bọ, ẹ̀yin kan àáfàá súnà. Àlàáfíà dà láàrin yín? Gbogbo yín dẹ̀ ń gbé one Quran, ẹ̀ ń gbé one Quran lẹ́ ń gbé o. Bẹ́ẹ̀ twist gbogbo ẹ̀ sí nǹkan tó wù yín láti benefit lórí ohun tí oníkálukú tó gbé dání. Ẹ twist ẹ̀ bó ṣe wù yín. Quran lẹ́ ń lò, ọyọ kan péré. Ẹ wá àlàáfíà jáde. Ìyí bọ̀bọ̀ yìí tó ń tẹ́ pé ó ń criticize àwọn Christian tó máa ń pè wọ́n ní kiriyó, tó ní òun lè bá gbogbo pásọ̀ fà, kí lorúkọ ẹ̀ náà? Àlàáfíà dà o? Mo ń wá ẹjọ́, ẹ wá àlàáfíà jáde. Àáfà ó ń criticize àáfà ẹgbẹ́ ẹ̀. Àlàáfíà dà láàrin yín? Mo ní kẹ́ mú àlàáfíà tẹ́ gbé dání, ẹ mú jáde. Èmi ò tí ì rí lórí social media níbi tí abọ́ rẹ̀ àti àṣìpa àbí babaláwo kan tí wọ́n ti jọ ń ta síra wọn. Mi ò tí ì rí o. Bí ẹ̀yin gan ti wá rí, ẹ fi jáde o. Ẹ jẹ́ ká rí fídíò ẹ̀. Bẹ́ẹ̀ a máa kó 1 million ibi tí àáfàá tó ti ń takò àáfàá ẹgbẹ́. Mi ò tí ì sọ pé àáfàá àti pásítọ̀, mi ò tí ì sọ wọ́n yẹn o. Àáfàá àtàáfàá ẹgbẹ́ ẹ̀ tán ti ń takora wọn, a máa kó 1 million jáde. A máa kó 1 million jáde. Àláfíà wa dà láàrin wa? Ẹ wọ̀rọ̀ Sunday Igboho tó ṣẹlẹ̀ yìí, Yorùbá sí Yorùbá, àwọn àáfàá wọn against ẹ̀ pé ẹ àwọn kìíní, oríṣiríṣi criticism, oríṣiríṣi criticize. Ẹlòmíì ní Christian ní Sunday o, kìíní kan. Àlàáfíà dà ẹjọ́? Ẹ̀yin mùsùlùmí nìyẹn o. Ẹ wá àlàáfíà jáde. Bẹ́ẹ̀ ẹ̀sìn àlàáfíà lẹ gbé dání, àbí kò ń ṣe ẹ̀sìn àlàáfíà? Ẹ̀sìn àlàáfíà lẹ gbé dání, ẹ wá àlàáfíà jáde. Oríṣiríṣi ìjà lẹ́ ń bára yín jà lórí social media. Èpè ní Yàyà Gàmbàrí fi ránṣẹ́ sí Ṣítù. Mùsùlùmí kan náà níyìn o. Àwọn kan ló kó síra yín láàrin o. Ọ̀kan lọ́mọ àti Ṣítù, èpè náà fi ránṣẹ́ síra wọn o. Mùsùlùmí kan náà níyìn o. Ẹ wá àlàáfíà jáde. Gbogbo nǹkan tí mi sọ, mi ò bú yín o.
Gbẹ̀mú ń bí yín ni o, torí pé à ń condemn àwọn nǹkan tó ń táwọn àwọn olódodo ènìyàn tó ń sọ, à ń condemn wọn. Ẹ̀sìn àlàáfíà ní Islam, àbí Saudi? Ètò wà ń bẹ o. Ẹ wá ètò jáde ń bí kẹ́ lè mọ̀ pé oníkúlùkù olúkúlùkù lọ́lọ́run fún ní nǹkan títí ẹ̀. Olúkúlùkù lọ́lọ́run gbé ohun títí ẹ̀, bọ́lọ́run ṣe jẹ́, ó gbé sọ́wọ́ oníkálukú. Tribe oríṣiríṣi lọ́lọ́run create, ó dẹ̀ gbé Ọlọ́run sọ on uncountable ways ni. Kò sí ọ̀nà tó fi pọ̀ Ọlọ́run tí ò dá ẹ lóhùn, kò sí. Ẹ̀yin ẹ̀bẹ́ yìí lẹ́mọ̀ nǹkan tẹ́ gbà, àbí àtìgbà tẹ́ ti gbà ń sìn, ẹ bá mi wá àlàáfíà jáde. Gbogbo wa la níbi tá a ti ṣàn wá o. Gbogbo wa la ní orírun. Ẹ̀kọ́ là kúrò lójú ẹ̀kọ́, ẹ̀kọ́ òkọlà. Ẹ yé parọ́ tàwọn ènìyàn mọ́, ẹ yé tan àwọn àyànfẹ́ jẹ, ẹ yé fi ẹ̀sìn, ẹ yé fi gbá àwọn ènìyàn lójú, ẹ yé fi ẹ̀sìn, ẹ yé fi dá ogun sílẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ yé fi ẹ̀sìn, ẹ yé fi dá wàhálà sílẹ̀. Tó bá dé jẹ́ Kristẹni náà ní ká tó sọ, àwọn ọmọlẹ́yìn Jésù. Christianity tá à ń sọ is after Jesus Christ. Ìgbà tó lọ tán làwọn Paul Apostle, yes, ọ̀dọ́ na create Christian. Gbogbo wa pera wa ní àwa ọmọlẹ́yìn Jésù Kristi. Jésù dẹ̀ sọ nígbà tó ń lọ ní tóun bá lọ, ǹjẹ́ tóun bá padà, oníṣòwò aha lè bá ìgbàgbọ́ bí? Ẹjọ́ ìgbàgbọ́ dà? Ìgbà tó sọ, ta ló lè sọ̀rọ̀? Bàbá, ta ló tó reply nígbà tó Olúwa sọ? Ìgbàgbọ́ dà o, ìgbàgbọ́ dà? Ìfẹ́ tó wá lè fún wa, foundation ẹ̀ is about love. Ìfẹ́ dà láàrin wa? The foundation of Jesus Christ based on love. Where is the love? Ẹ̀gbọ́n àtàbúrò, ìfẹ́ dà láàrin yín? Ọkọ àtìyàwó, ìfẹ́ dà láàrin yín? Bàbá àtọmọ, ìfẹ́ dà láàrin yín? Ìlú, olórí sí olórí, ìfẹ́ dà láàrin wa? Torí tá a máa jẹ, we sell our bro, we ṣe sell ni máa pè ní àbí sold our brother out. Look at Sunday Igboho over there. Torí tá a máa jẹ, torí jẹkújẹ. Look at our brother over there. Torí ohun tá a máa jẹ, àwa Yorùbá, we sold him out there torí ohun tá a máa jẹ. Wàràsì náà, ikú la fi ń wa. Ọlọ́run ni ò gbà fún wa. Àwa ń bẹ̀, à ń criticize ara wa. Ọ̀tá la máa ṣe láàrin ara wa. Ẹ̀sìn la máa fi dára wa láàmú. Islam a máa pe Christian ní Kiriyó. Can you imagine? Bọ̀bọ̀ stupid person yẹn is, the guy is very stupid láti máa sọ pé àwọn Kiriyó, àwọn Kiriyó. Mi ò mọjọ́ orí ẹ̀, mi ò mọ kí wọ́n porúkọ bọ̀bọ̀ yẹn tó máa ń wọ suit yẹn báyìí. Ẹ jọ̀ọ́, tẹ bá ti ń wo fídíò ẹ̀yin, tẹ bá rí, ẹ dá, ẹ máa ẹ tẹ orúkọ bọ̀bọ̀ yẹn sórí fídíò. Tẹ bá ti rí, ẹ bá comment. Bọ̀bọ̀ yẹn is very stupid láti máa sọ pé àwọn Christian Kiriyó. Kí ló ń jẹ́ Kiriyó? Ara ẹ̀sìnfẹ́ náà tá à ń sọ ẹ náà nìyẹn. Can everybody turn to Muslim? Can everybody turn to Islam? Mo ń bí yín ní now. Tó bá yẹ pé Ọlọ́run fẹ́ ṣe bẹ́ẹ̀, kí ló tó ti sọ gbogbo wa dé lẹ́sìn kan? Why are we now criticize ourselves? Why are we go against ourselves? Why are we destroy what God create for us? Why? Gbogbo nǹkan tọ́lọ́run dá ẹ̀, Christian ni o, mùsùlùmí ni o, ó dá torí ògo ẹ̀ ní kọ́lá òun lè máa pọ̀ sí ni.
Yes, mímọ̀ sí Ọlọ́run ní gbogbo ẹ̀. Àti bàbá tó lóun tó ní màráàjì lọ́lọ́run tóun, mímọ̀ sí Ọlọ́run ní ohun tá nídìí ni pé the junction we are going to, ibi tá à ń head lọ ní kókó. Kò ń ṣe gbogbo orúkọ tá gbé dání yẹn. Ẹ mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, ìyẹn ò mú ẹ wọ paradise o. Kí ló dé? Ok, láti gbà yẹn ti ń sọ pé mùsùlùmí ni yín o, Christian ni mí o, eléyìí ní òun gbà o, eléyìí òun mò ń wá gbogbo yín. Ẹ jọ, mùsùlùmí, ọ̀run wo, ọ̀run mélòó ló wà? Torí àlùjọ́nà ẹ, ṣé ó yàtọ̀ sí àlùjọ́nà tí Christian ń lọ? Ẹ jọ, ẹ jẹ́ ẹ ṣe mọ̀ pé aláìmọ̀kan lèmi, ẹ̀yin lẹ mọ̀ everything. Mò ń béèrè, mùsùlùmí ni ẹ jọ, ṣé àlùjọ́nà ọyọ kan ló wà ní, àbí mùsùlùmí ní àlùjọ́nà títí ẹ̀ tó ń lọ, Kìrìsìtẹ́nì ní paradise títí ẹ̀ tó ń lọ, àbọ̀yọ kan ló wà? Ẹ dá mi lóhùn question tẹ́ bá ti rí o. Tẹ́ ẹ bá ti lè dá, ojú tì yín. Tẹ́ ẹ bá ti lè dáhùn, ojú gbà mí tì fún yín. A máa wí tẹ́ ẹ máa wírú, ẹ máa wírùn. Ẹ wo bí ìlú ṣe dà pẹ̀lú gbogbo ẹ̀sìn tẹ́ ẹ gbé lọ́wọ́ látijọ́ ẹ̀. Bí mo ṣe jọ́ ọmọdé sẹ́yìn tí mo fi dàgbà sínú yín, tí mo fi ṣe, mo ṣe Islam, mo ṣe Kristẹni, Yorùbá ni mí náà, mo mọ bó ṣe ń lọ. Kẹ́ lè understand mi, Yorùbá ni mí to the core. I was born in Ondo town. I'm from Ondo State. Yes, ọmọ Yorùbá ni mí. So kẹ́ lè mọ̀ pé ìṣẹ̀ṣe mo gbà fún kẹ́ mo ní mò ń sọ fún yín yẹn, torí ọ̀tọ̀ nìkan tẹ́ máa tú ìṣe sí. I was born in Ondo State. Ọmọ bíbí inú Ondo town ni mí. Typical blood of Ondo Township tí ò ní missing. Mi ò kí ń ṣe half Yorùbá o, bí ọmọọba Adéyínká grandson ṣe ń sọ. Mi ò ń ṣe half Yorùbá. I'm a fully loaded Yorùbá. My father, my mother, my even generation, kò sí missing nínú wa. So kẹ́ lè understand nǹkan tí mò ń sọ, pé mo mọ nǹkan tí mò ń sọ. Kí ló ń ṣe wá náà? Kí la gbé dání tá à ń gbé? Ta ló lè jà fọlọ́run? Ta ló lè gbèjà Ọlọ́run? Ta ló mọ bọ́lọ́run ṣe tóbi tó? Ta ló rọ́ Ọlọ́run rí? Ta lọ́lọ́run bá sọ̀rọ̀ ara ẹ̀ tó lè mú yín máa ṣe gbogbo inú ní bí ní ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ̀ ń bá kiri? Bẹ̀ yín torí tọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ bá gbọ́ mi, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ bá wo fídíò, ẹ jọ̀ọ́, gbogbo yín pátá, ẹ jẹ́ ká pé àrò inú ọ̀dọ̀fin wa, ká wo bó ṣe rí láti ìgbà táwọn bàbá bàbá tán ti ń ṣe bọ̀. Kí la get? What is the result? Zero, zero. Oh, Nigeria, look at Nigeria over there. Nigeria is jaga jaga, everything scatter scatter. Nothing works. The leader has not get it right. They don't get it right. Ẹ̀ ń ṣe advert káwọn ènìyàn wá forí ara wọn pamọ́ sí Ghana, káwọn ara lé sí Ghana. Ẹ wo ayé yín Nàìjíríà, ẹ wo ayé yín Yorùbá. Mo yẹ advert tó lọ mẹ́ẹ̀ tí mò ń rí lórí program Quadri Hamzat náà. Ẹ wo, ó polongo pé àwọn èèyàn wá ra lé sí Ghana, kí wọ́n forí ọmọ wọn, aya wọn pamọ́ síbẹ̀. Máa gbọ́ Ghana jẹ́ pé òun àti Lagos State ọ̀rẹ́ náà wọ́n máa ṣe. Mi ò mọ ilé tó tóbi jù. Bó jẹ́ Ìbàdàn àti Ogun State ní, àbí bó jẹ́ Lagos State àbí Ìbàdàn ní ká papọ̀ Ọ̀yọ́ State, Ghana, mi ò fi pé ó fẹ́ tó wọn. Àwa sọ pé káwa forí wa pamọ́ síbẹ̀ Ghana. Ah, Ọlọ́run o, God, níbo là ń lọ ní country wa?
I get it right. I get it right. Àwa ń fi ẹ̀sìn, àwa fi ń dá wàhálà sílẹ̀. A fi ẹ̀sìn, a fi ń dá ogun sílẹ̀. A fi ẹ̀sìn, a fi ń dá wàhálà sílẹ̀. Àwọn ènìyàn ò sinmi. Gbogbo ọmọ Nàìjíríà ní gbogbo everywhere, they are suffering, suffering and smiling everywhere. Ṣé gbogbo story tẹ́ ń gbọ́ nípa gbogbo àwọn GOs wa, ṣé kò tó lẹ́kọ̀ọ́ fún yín ni? Àbí gbogbo story tá à ń gbọ́ nípa gbogbo àwọn àáfàá wa, ṣé kò tó ẹ̀kọ́ fún wa ní láti fi mọ̀ pé a ká stop gbogbo nonsense, ká máa fẹ̀sìn, ká máa fi bára wa jà, ká stop ẹ̀, ká gbé ìfẹ́ dání. Ẹnikẹ́ni lọ́lọ́run lè lò fún olórí fún wa. Ó bá jẹ́ Christian ló gbé jáde, ká gbà fún. Ó bá jẹ́ Mùsùlùmí ló gbé jáde gẹ́gẹ́ bí olórí fún wa, ká gbà fún. Kódà bó jẹ́ àwọn àbáláyé ló gbé lólórí jáde látara wọn, ká gbà fún. Kí ló dé tàbí ṣe báyìí? Why are we going to continue like this? Mo bẹ̀ yín, èyí náà mi, mo bẹ̀ yín gidigidi. Ẹ jẹ́ ká máa farabalẹ̀, ká máa fi gbọ́ ọ̀rọ̀, pàápàá jùlọ àwọn ẹni Ọlọ́run tòótọ́ tí wọ́n bá ti ń sọ̀rọ̀, parable náà máa fi ń sọ̀rọ̀, proverb náà fi ń sọ̀rọ̀. Ẹ lọ tún program yẹn gbọ́. Ó kàn touch mi ló yẹ kí wá ṣe fídíò yìí. Èèyàn ọmọ ìyá mi lórílẹ̀‐èdè wa, ẹ yẹ ká nífẹ̀ẹ́ ara wa. Ẹ yẹ ká pa gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kun àtọ̀tẹ̀ tó wà láàárín wa, ẹ yẹ ká pàtì, ẹ yẹ ká padà sórí irun wa. Ohun tá a gbé dání, ó dà pé àmọ́ o, a kàn parọ́ ni o, àmọ́ o, àmọ́ o. Tá a bá mọ̀ gbogbo nǹkan tá à ń ṣe, àní wa ṣe o, àní wa máa ṣe, àní wa máa ṣe. Olúwa jẹ́ kó dára fún gbogbo wa. Ọkàn àwọn ọmọ Yorùbá balẹ̀ lórúkọ Jésù. Àdáwọ́lé àwọn ọmọ Yorùbá yọrí síre. Gbogbo nǹkan tá à ń wá, Ọlọ́run á fi lé wa lọ́wọ́. Àwọn ọmọ wa, wọn ò ní jẹ̀korò lórúkọ Jésù, wọn ò ní mọ̀korò, wọn ò ní jẹ̀yà. Gbogbo àwọn ìyàwó wa pátá, ọkàn wọn á balẹ̀. Gbogbo àwọn ọkọ wa pátá, wọn á tọkọ ṣe. Gbogbo baálé ilé, wọn á tó baálé ilé ṣe. Gbogbo bàbá tó bàbá ṣe. Ẹ̀tọ́ ní kálukú pátá, Ọlọ́run àṣekínni àgbèlè lọ́wọ́. Ẹ ṣàánú, ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin àgbààgbà, ẹ ṣàánú wa. Ẹ̀yin olórí ìjọ, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Olórí ni ẹ nínú Islam, ẹ ṣàánú, ẹ preach ìfẹ́, ẹ sọ̀rọ̀ ìfẹ́, ẹ fi gbogbo ẹ̀tanú, ẹ fi gbogbo àárọ̀ kan tá a fi sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbé pàtì. Àwọn ìtàn fàǹṣà, ìtàn tí ò yẹ ká máa pa, ẹ má máa pa mọ́, yẹ ká sọ̀rọ̀ ìfẹ́. Àwọn olórí Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ pera yín ní jíò àgbáyé, ẹ ṣé kí ni? Ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò, ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò. Gbogbo ohun tá à ń ṣe yóò dáa. Táwọn ọmọ bá tún bá gbogbo ìwà tá à ń wò yìí, ó ń continue sí ni. Yẹ ká stop ẹ̀. Shall be well with us in Jesus' mighty name. Ní lọ́jọ́ ìsinmi, Olúwa fi wá lọ́kàn balẹ̀, á fi ìsinmi sínú ayé wa. Àdúrà tí mo gbà lénìí, omi ò kí ń balẹ̀ kó má ṣàì nípa. Ipa àdúrà ẹ lórúkọ Jésù, ẹ yí ẹnì kọ̀ọ̀kan wa pátá, àtẹ̀yin tẹ́ ń wò mí, àtẹ̀yin tẹ́ ẹ̀ ní tí ì rí mi wò, àtẹ̀yin tẹ́ máa fetí gbọ́. Gbogbo àdúrà yẹn á nípa nú ayé yín. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀tá yín pátá, gbogbo ẹ̀ lẹ máa rẹ́yìn ẹ̀. Gbogbo ọ̀tá wa Yorùbá, gbogbo ọ̀tá Yorùbá pátá, àti Mùsùlùmí Yorùbá, àti Kìrìsìtẹ́nì Yorùbá, àti àṣebáyé alábàáláyé Yorùbá, as far we are from Yorùbás, gbogbo ohun tó ń dá ọ̀tá lẹ̀ láàárín wa, Ọlọ́run á palẹ̀ mọ́, á mú ìfẹ́, á fi ajogún ẹ̀ sáàrin wa. Èé ṣe kọ́mọ ẹlẹ́ran máa jẹ egungun? Èé ṣe náà?
Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi. Mo dúpẹ́ fún yín o. Ẹ ṣé. Ó dàbọ̀.